Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Somebody should tell me bí Bíọ́lá Adébáyọ̀ ṣe fẹ́ ṣe tó máa escape nǹkan tó ń ṣe. I have been seeing many of her videos. Ó gbélé ìwá, ó gbé tọ̀hún wá, ó help àwọn èèyàn, ó gbowó fún wọn, ó gbagbá fún wọn, ó gbàwó fún wọn. Bẹ́ẹ̀ tí Madam Jumoke George tó gbé wáyìí, mo ti rí many videos tí mò ń wò, táwọn videos yẹn ó pa mí lẹ́rìn gan-an, ó pa mí lẹ́rìn wípé nǹkan tí Bíọ́lá Adébáyọ̀ ń ṣe, báwo ló ṣe fẹ́ escape ẹ̀? Wọ́n ṣe post fídíò kan sìn, kò tí ì tó one hour. Mo wo fídíò yẹn, mo rí Madam Jumoke George lórí sick bed wọn tí wọ́n pe ọmọ wọn Déọlá, tí wọ́n ní kí ìyá àtọmọ máa bára wọn sọ̀rọ̀. Mo wá wo comment section Bíọ́lá Adébáyọ̀ lórí YouTube, mo ipá àwọn èèyàn ń kọ síbẹ̀ pé they feel emotional, àwọn èèyàn ń sunkún ní comment section. You know what? I feel amazed. Ẹ̀rín tó mo tún wá, mo ń wo ìyá Jùmọ̀kẹ́ àti ọmọ wọn, bọ́mọ wọn ṣe ń sunkún, bọ́yé ń bára wọn sọ̀rọ̀, ìyá àtọmọ yìí tó yẹ kó pa mí lẹ́kún. I was so surprised pé ṣe ló pa mí lẹ́rìn. Mo ń wo Bíọ́lá Adébáyọ̀ pé nǹkan tó ń ṣe yìí, báwo ló ṣe fẹ́ escape ẹ̀? Bó ló fẹ́ gbé gbà tó fẹ́ fi escape àwọn ìwà tó ń wù yìí? Mo wá rí fídíò, àwọn fídíò kan tí wọ́n jù sí mi lóríṣiríṣi. Mo rí fídíò oríṣiríṣi tí wọ́n jù sí mi. Ah, Bíọ́lá, wọ́n ní plan work. Nigeria frustration ni, kò ń ṣe nǹkan kan. Wọ́n ní plan work ni pé Bíọ́lá Adébáyọ̀ ó plan ẹ̀ pẹ̀lú Madam Jumoke George láti pa irọ́ pé bí àwọn sick, láti parọ́ bóyá pé wọ́n ń wá ọmọ wọn. Ah. Nigeria, Nigerians, Madam Jumoke George is a woman tí mi ò mọ̀ níbì kankan tayọ pé à ń wò wọ́n nínú movie. Lára àwọn ìyá tí wọ́n ti ń ṣe ìyá nínú movie kan tó bí ọmọ mi tó ń condemn Madam Jumoke George, wọn tí bí ọmọ mi tí ìyá Jumoke George yẹn ti ń ṣe movie. Báwọn èèyàn ṣe máa ń kú silently ni, because wọ́n ń bẹ̀rù àti speak out. Kí láyé máa sọ nípa mi? Kí láyé máa wí? Kí láyé máa sọ? Òun ló jẹ́ kí kinní yẹn pẹ́ lára woman yẹn tó bẹ́ẹ̀ yẹn kó tó di pé ìyá yẹn sọ̀rọ̀ síta. Kí láyé máa sọ? Nigerians, ẹ̀ ń pa àwọn èèyàn o. Èmi ò believe pé ẹgbẹ́ ẹjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀ kan wà àbíjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀ kan ò sí. Bẹ́ẹ̀ tíjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀ bá wà lóòótọ́, according to nǹkan táwọn ẹlẹ́sìn sọ fún wa, ẹ má bínú, ẹ̀ tẹ́ wà lórí Facebook, fóònù mi ẹ ti mo old school phone mi yẹn o ni mo wọ̀, aṣọ red ni mo wọ̀ tó dàbí black yẹn. According to nǹkan táwọn ẹlẹ́sìn máa ń sọ fún wa nígbà yẹn wípé ìjọ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀, wọ́n máa jí wa ká wá ṣe ìṣirò iṣẹ́. Even though me, I don't even believe in it. Tó bá yẹ pé ló wà lóòótọ́, tó bá ń jí àwọn apààyàn, Nigeria will be the first set àwọn apààyàn tó máa táwọn màláìkà máa kọ́kọ́ jí. Wọ́n á fi kùmọ̀ fọ́, kùmọ̀ náà máa fi ná orí ẹ̀ lómi tó máa fi dìde ńlẹ̀ nínú yín. Kùmọ̀ ló máa fi ná ẹ̀ lómi, wọ́n á fọ́ kùmọ̀ mọ́ ọmọ ẹlòmíì lọ́gọ́rùn ló kú yín máa fi dìde ńlẹ̀. Tó bá wá ní set àwọn tó pààyàn nìyẹn o, àwọn set àwọn Clifford Orji máa tẹ̀lé wọn lọ o. Ẹlòmíì nínú yín, Boko Haram ni lórí íńtánẹ́ẹ̀tì. Ẹlòmíì lórí íńtánẹ́ẹ̀tì báyìí, Boko Haram ò ní.
Tó máa ń classify àwọn tó jẹ́ Boko Haram lórí internet ní ọjọ́ ìgbèǹde àlìkíyàmọ̀, ó máa pẹ̀lú àwọn tí wọ́n máa jí mọ́ àwọn Boko Haram. Sápò àwọn Boko Haram ló ti máa bára ẹ̀. Ó lè máa sùn sí church, kó máa lọ mọ́ṣáláṣí, kó máa kírun, kó máa gbàwẹ̀, àbí olóòṣà ni, kó máa bọ òòṣà ẹ̀ déédéé. Ṣùgbọ́n at the end of the day, tíjọ́ gbèdé àlìkíyàmọ̀ bá wà, ó máa wà shocked tó bá rí i pé àárín àwọn tí wọ́n pa èèyàn lòun máa wà. A máa wá bẹ̀ pé àwọn òde pààyàn rí láyè, òun òde pààyàn rí láyè. Tó bá yẹ pé wọ́n lè rewind ni, tí bàbá God bá lè rewind ni pé ọ̀gbẹ́ni, wòye èèyàn tó pa, ó máa shock many of you. Ẹlòmíì, èèyàn tó ti pa láyè yìí, ó ti ju èèyàn tí Boko Haram pa lọ. Níbi ẹnu, níbi ọ̀rọ̀ ẹnu, kẹ́ fi ẹnu bà ti àwọn èèyàn jẹ́. Ẹ ti sọ̀rọ̀ sí ẹlòmíì, ò ti ronú kú. Ẹ ti sọ̀rọ̀ sí ẹlòmíì, ibi tó yẹ kó ti lọ gba oore, kò lè lọ síbẹ̀. Madam Jumoke George, wọ́n ní wọ́n plan pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀ láti look at that woman. Láì sọ̀rọ̀ woman yẹn, láì mọ̀ níbi kankan, ẹ má mọ̀ pé ara àwọn decent person tó jẹ́ wípé wọ́n ń ṣe ìtìjú, àwọn onítìjú èèyàn, àwọn tí wọn ò fẹ́ káṣírí wọn tú síta, tí wọ́n ń ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dégèjì àkàn ọ̀yá yẹn ló fi sọ̀rọ̀ síta. Ọmọ yẹn sọ pé mi ò mọ bí Bíọ́lá Adébáyọ̀ bó ṣe fẹ́ escape àwọn nǹkan tó ń ṣe yìí. I don't know. Bíọ́lá ò lè escape ẹ̀. Tó bá escape ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò lè escape ẹ̀. Dórí àwọn ọmọ ọmọ, dórí 12 generation Bíọ́lá Adébáyọ̀, wọn ò lè escape ẹ̀, wọn lè escape ẹ̀. Ó gbọ́dọ̀ gba ẹ̀san yẹn dandan ni. Oh, because she is doing more than what you can think of an ordinary human being. Tó bá yẹ pé Saudi ni Bíọ́lá Adébáyọ̀ wà, wọ́n lè ti sọ di ànábì kan. Tó bá yẹ pé Israel ló wà, wọ́n ti sọ di prophet kan. There are many prophets, prophetess tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí a mọ iyì wọn, tí a mọ iyì wọn. There are many people. Bíọ́lá Adébáyọ̀, ó worth láti kọ, láti study as a subject. Bíọ́lá Adébáyọ̀, ó worth láti study as a subject ní school. Kọ́ máa ní obìnrin kan wà, wọ́n ní Bíọ́lá Adébáyọ̀ lórúkọ ẹ̀. How kọ́ fẹ́ ṣe WAEC, kọ́ máa bèèrè pé kí ni age ẹ̀, kí ni kíní kan ẹ̀, kọ́ máa bèèrè story about ẹ̀, and she cannot escape it. She cannot escape it. Bíọ́lá Adébáyọ̀ kò lè escape ẹ̀. Ó máa tó bá dọjọ́ alẹ́, ó máa pe èèyàn kan báyìí, igba èèyàn máa jẹ́ Bíọ́lá Adébáyọ̀. She will call one person, millions will answer her. Ẹ̀rọ ọmọ mi tó ń ṣe dáadáa láyé, kò ń ṣe pé òun ló mọ̀ ọ́ ṣe, ìyá ẹ̀ ti ṣiṣẹ́ yẹn kalẹ̀ ni. Ọmọ mi ògùn tó bá ti dé báyìí, ó ṣàwọn máa là ní, ó máa fẹ́ ni, kò kí ń ṣe òun. Ìyá ẹ̀, bàbá ẹ̀, ó ti ṣe iṣẹ́ yẹn kalẹ̀ ni. Mo bí táwọn èèyàn sọ wípé wọ́n plan one. Looking at Biola Adébáyọ̀, lára àwọn actress yẹn, she's one of those tí mo respect. She's just one of those pé tí mo bá rí nínú poster, mo fẹ́ wo show yẹn ni. Biola Adébáyọ̀ is one of those tí mo bá kàn tiẹ̀ rí ojú ẹ̀ nínú poster, fíìmù yẹn dùn o, fíìmù yẹn ò dùn o, mo ṣàfẹ́ wò ni. Ó ti ṣe impact oríṣiríṣi sí ayé àwọn èèyàn. Eléyìí tí àwọn tí wọ́n jẹ́ governor, senators yín, àwọn politicians yín Nàìjíríà, eléyìí tí wọ́n kọ̀ láti ṣe fún yín, ó ti nu omijé lójú àwọn èèyàn. Ẹni tó ń sunkún, ó ti sọ ẹkún wọn dẹ̀rín. Ẹ wo time tó ń lò tó fi lọ sílé àwọn èèyàn. The same thing happens to Kunle Afod, right? Thank you. The same thing happens to Kunle Afod. Time tí wọ́n ń lò tí wọ́n fi lọ sílé àwọn èèyàn káàkiri, wọ́n lọ wá àwọn old kìíní wọn, àwọn old actress wọn tí wọ́n ṣiṣẹ́, àwọn old actors wọn tí wọ́n ṣiṣẹ́, tí àwọn ń jẹ nísìn, wọ́n lọ ń wá wọn káàkiri, wọ́n bless wọn. Even.
Though wọ́n sọ pé ẹ̀yin èèyàn help wa, àwọn èèyàn help wọn ni bẹ́ẹ̀, tí àwọn ò bá fi iṣẹ́ àti ààyè wọn sílẹ̀ láti jẹ́ wípé ẹ rí àwọn people yẹn, many of them ló máa kú. Wọ́n kàn máa kú ẹgbẹ́ agbẹ́gbẹ́yà kú o, candle night o, kíní kan night o. Bíọ́lá Adébáyọ̀ àti Madam Jumoke George. Well, Dr. Bíọ́lá Adébáyọ̀, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. I know as a doctor you will understand what is happening in Nigeria and what is happening to Nigerians of now, of today. Nigerians of 2025, many of them are not normal again. Kò kí n ṣe sí ẹ má ẹ̀ka tanra wa. Many ó ti wà mentally disorder ní Nigeria of 2025 tí mò ń sọ̀rọ̀ yìí, under the President Bola Ahmed Tinubu. Àìmọye èèyàn tí wọ́n rìn ní nǹkan tí ń ṣe, and if this continue, Nigerians á padà máa ṣe nǹkan. Nǹkan tí ń ṣe àwọn èèyàn Nàìjíríà for now, nǹkan gidi, nǹkan ń ṣe wọ́n gan. And if care is not taken, if this continue, Nigerians á padà máa ṣe nǹkan. Wàá kàn wọnú mọ́tò pẹ̀lẹ́ lòmí, àkàn déédéé là ẹ́ nígbàjú. Wàá wọnú mọ́tò pẹ̀lẹ́ lòmí, àkàn déédéé fọ́ igi mọ́ ẹ lórí. Kò kí ń ṣòun ibi tó ti bá rẹ̀ ni. Dr. Abiola Adebayo, please continue. Please continue. You are a doctor. You will understand nǹkan tó ń ṣe àwọn Nigerians of today. Mẹ́wàá ń ṣe wọ́n, kò kí ń ṣe ọ̀kan ló ń ṣe wọ́n. If I will say 100 pàpà, ó ń ṣe wọ́n. So ti Bíọ́lá Julius tí mo ní kò tí pé one hour, ẹ lọ wo ìyá Jùmọ̀kẹ́ George, bí ọ̀rọ̀ ṣe ń jábọ́ ní ẹnu ìyá yẹn, ara ẹ̀ dẹ̀ yá lẹ́sẹ̀kẹsẹ̀. Bàtọ́ ń bá ọmọ wọn sọ̀rọ̀ lórí fóònù, ara wọn ọ̀rẹ́. Ara wọn yá. Many of you, ẹ gbé ìyá yín sílùú òkè, ẹ gbé ìyá yín, ẹ gbé wọn sílùú òkè. Ọdún ilé, ọdún ìtúnu àwẹ̀ dé, ò ní lọ́lé. Iléyá dé, ò ní lọ́lé. Christmas, ò ní lọ. New Year, ò ní lọ kí ìyá ẹ. No matter iye tó lè fi ránṣẹ́ sí àwọn ìyá yìí, they want to see you. Oh ha ọ ìyá mi á ní sáà tí ẹ̀ wá mọ̀ ọ̀bọ̀ ńlé. Ìyá mi ló máa fi owó ọkọ̀ àti padà sí Nàìjíríà ránṣẹ́ sí ọ, ló máa fún ọmọ ẹ̀. But because the mother just want to feel your presence. Àǹtí Adéọlá, àbí kí ló kọ tiyín? Àǹtí Adéọlá, ọmọ Madam Jumoke George, please come back home. Please. I watch you crying today. Please come back home. Ẹ bá a lọ kẹ́ ẹ dé kán ní bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ṣe bọ̀. Wọ́n woman yẹn sọ pé wọ́n sọ pé aṣẹ́wó lòun ṣe ní ìlú Mali tóun wà. Àǹtí, either you come back and take care of your mother, àwọn ayé máa bú ẹ. Either o come back, àwọn ayé máa bú ẹ. O wàá mú kan sìn. Kí lẹ́yìn rò pé yẹ káàntì Adéọlá, ọmọ Madam Jùmọ̀kẹ́ George mú? Tó o bá wálé, wọn á bú ẹ. Ṣáà tó lè íńtánẹ́ẹ̀tì yìí, many are frustrated. Ìwọ ló rò bóyá tiẹ̀ le lára àwọn tó lórí íńtánẹ́ẹ̀tì yìí, tí ayé ẹlòmíì le ju tiẹ̀ lọ, tó yẹ pé wọ́n kàn fẹ́ catch cruise. They just want to talk, because nígbà míì ọ̀rọ̀ sísọ jáde nígbà míì ó ṣe oògùn. Many of them are depressed, ṣùgbọ́n wọn ò fẹ́ kú sínú ilé. Tó bá ti mú fóònù wọn báyìí, kí ló ń lọ online? Anything tó bá ti lọ online láti fa wàhálà, àwọn máa gbé lọ sí negative side. Wọ́n wá pin mọ́wọ́. Bíọ́lá ń parọ́ ni o, Jùmọ̀kẹ́ kíní kan parọ́ ni o. No, look at that woman. Even nínú tó máa ń ṣe movie lọ́wọ́ àbí tó máa ń ṣe kíní wọn, fíìmù wọn tí wọ́n ń ṣe, ẹ mọ̀ pé ara wọn tó máa wà discipline ìyá yẹn. Bíọ́lá, come back home. Come and meet your mother. Come and take care of your mother. Tó máa ti pa aṣẹ́wó ló ń ṣe bẹ́ẹ̀ náà ni. Bíọ́lá, I wish I could see you one on one.
And tell you the pain I am going through pẹ̀lú ìyá mi tó kú. Not that pé mi ò gbìyànjú agbára mi, not that pé mi ò ṣe ohun tí ọmọ máa ń ṣe fún ìyá, but I wish she still, kódà kó wọ 100 years. I could remember ìgbà tí ìyá ìyá mi kú. Ìgbà tí ìyá ìyá mi kú, ìyá mi gan ti fẹ́ wọ 70 nígbà tí ìyá ẹ̀ kú, and she was crying. Ẹnìkan wá ń fi ṣe ẹ̀yẹ́, ó ní, "Ah, màmá ẹ̀ ń sunkún ni, ìyá yín kú, ẹ wá ń sunkún." Màmí ni ẹ̀ kí máa rẹ́rìn ni, kí máa rẹ́rìn ni. My mother was crying when her mother was late, and my mother was almost 70 then nígbà tí ìyá ẹ̀ kú. That is if ẹ̀hún okùn tó wà lára pé èèyàn ń bímọ, okùn ìbí ọmọ tó bá bímọ nísìn, olúbí yẹn ó máa ṣì wà nínú ìyá ni. Okùn yẹn máa sọ ìméèjì pọ̀ ohun tí wọ́n máa gé. Àǹtí Díọlá, come back home please, wá tọ́jú ìyá ẹ̀. Madam Jùmọ̀kẹ́ George, Ọlọ́run Elédùmarè bá wa fún yín ní àlàáfíà, ara yín á le. Ẹ ti ṣiṣẹ́ ọmọ lórí ìdúró, ẹ ní jẹ́ lórí ìdùbúlẹ̀. Àti gbogbo abiyamọ pátá tó ń gbọ́ mi, tó ń wo ṣóò yìí, gbogbo wa pátápátá, mo rí gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi ò, mo rí yín, mo kí yín. Elédùmarè bá mi kí yín. Gbogbo yín, ẹ ti ṣiṣẹ́ ọmọ lórí ìdúró o, èmi àti yín àní jẹ́ iṣẹ́ ọmọ wa lórí ìdùbúlẹ̀. Please, ẹ jẹ́ ká wà caution. Ẹ jẹ́ ká máa tó bá fẹ́ ṣe nǹkan, ká máa rò pé kíni kíni yìí lè padà ló padà lè mú jáde. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn, ẹ jẹ́ ká máa rò dáadáa. Ẹ má ẹ̀ka joyè apààyàn. Apààyàn ló máa ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀ yẹn wípé plan work ni. Remember, Bíọ́lá Adébáyọ̀ lọ́wọ́ rẹ̀ fúnra rẹ̀, ó ra mọ́tò fún Madam Dúpẹ́ Jáyésinmi. Bíọ́lá might not be living a flamboyant life bí àwọn actress ẹgbẹ́. Yes, because Yorùbá ló sọ pé ìrìn àrìnlá ń kó ni. Yorùbá ló tún sọ wípé aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá. Bíọ́lá Adébáyọ̀, ó lè máa lọ party kó máa ná bẹ́ẹ̀. Àwọn tó ń ná náà, mi ò kò sí wọn tó kàn mí o, ayé wọn ni wọ́n ń ṣe o. Bíọ́lá lè máa lọ kó máa wọṣọ ńláńlá, ká máa rí níbí, ká máa rí níbí, ṣùgbọ́n tí Olúnlọ́yọ̀ bá wọ níkà, ó mọ ọgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Tí Olúbàdàn bá wọ níkà, tí Ọọ̀ni Ifẹ̀ bá wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ńlá bàbá ẹni tó ń ṣe. Gbogbo akọ́lá máa live life pé ẹ àṣẹ blabla, ṣe bloblo. Àwọn kan wà àgbá tó lómi nínú ni wọ́n tí ò kí ń dún. Lọ́wọ́ ara ẹ̀ nìkan, single-handedly, àdẹ̀rí pé wà lára àwọn tó pé wọ́n ní àkíní kan ní sugar daddy ẹ o, politician kan ní sugar daddy ẹ o. Single-handedly, ó ra mọ́tò fún Madam Dúpẹ́ Jáyésinmi. Ṣe fẹ́ frustrate ẹ̀ kúrò ní ọ̀nà tó ń ṣe yìí ni? Kí lẹ decide láti gain pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ ń sọ nípa Bíọ́lá Adébáyọ̀ yìí wípé wọ́n plan ẹ̀? Plan kíni? Èló lẹ fẹ́ dá? Bíọ́lá Adébáyọ̀ ó lè open charity home, then a máa gba owó, a máa gba owó, a máa gba owó. A máa wá sọ pé, ah, a fẹ́ fún kinní kan lówó, a fẹ́ ẹ bá wa help lágbájá o. A dẹ̀ máa fi account ẹ̀, a máa fi gba owó fún àwọn èèyàn, a dẹ̀ máa jẹ owó yẹn mọ́lẹ̀, and kò sí tó máa tì díẹ̀ jáde. Iye tó bá fún àwọn tó wá tán tọrọ owó ló máa fún wọn. So Biola Adebayo, I don't know how you can escape this. You can never escape it. Okay, now let me just give you. I posted something on my Facebook yesterday. Níbi tí mo ti kọ kínní, mo ní, "This lady called Biola Adebayo thinking she's helping people. Until when she sat back watching this coming to her memory, seeing her children prosper and everything around her make her happy. When she cannot do it again, it is called ẹ̀san." Mo dé comment section báyìí, ẹ wo èpè. "Any evil you think about Biola Adébáyọ̀," èpè. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè. Àwọn kan sọ pé, "Ah, English no be your mate." Ẹ tó pé wọn ò understand English tí mò ń sọ ni, ẹ wọn ò gbóyìnbó ni. Kì í ṣe pé wọn ò gbóyìnbó, because mo take time mi láti wo many people tí wọ́n ń ṣẹ́ èpè.
Ìmí ni wọ́n de kóòtù mọ́rùn. Ẹnìkan tiẹ̀ kọ comment ẹ̀, ó fẹ́ tó higher education. Ẹ mọ̀ wọ́n máa pè láyé education Nàìjíríà yẹn, comment ẹ̀ fẹ́ gùn tó ti ń sọ àwọn grammar, grammar, grammar oríṣiríṣi láti fi correct mi lórí nǹkan tí mo sọ. Mo kàn síbẹ̀ pé I don't need your, ó ní you have to correct, I don't need your correction. A lè má rí opportunity àti kàwé púpọ̀, but I am a literature student. Bí doctor ṣe máa kọ oògùn sínú ìwé tí ò lè rí kà, tí n bá sọ òyìnbó nígbà tí bá kọ̀ọ̀kan tí ò bá yé ẹni tó ní ọpọlọ, ò lè kò lè yí ẹ. Mo lè má rí opportunity àti lọ sí school much o, ṣùgbọ́n tí n bá lo àwọn expression kan fi kọ̀ọ̀kan, ọlọ́gbọ́n nìkan ló máa yé. O lè má lè tu. Mi fẹ́ mọ yunifásitì tó lọ, o lè má lè tu, torí wọn bá tí mo kà, mo make sure pé mo jókòó sí class. God bless my literature student, teacher, Mr. Ajayi ní Denton Grammar School. I wish I could see him one day, and Mr. Coker tó má ṣì wà alive. Àwọn alákọ̀wé tí wọ́n kọ comment tó wọ́n sọ ṣe wípé wọn ò gbóyìnbó. Àti Bíọ́lá Adébáyọ̀, ẹ̀yin lẹ́lẹ́lẹ́yìí o, kò kí ṣe pé wọn ò gbóyìnbó, but Nigeria has frustrated their brain. Ọpọlọ wọn ti ń melt. I am not trying to be rude or to be arrogant or I am just telling you nǹkan tí Nigerian government sọ àwọn èèyàn dà, which we all have to stand up, because now tí wàá sí pé nǹkan tí Nàìjíríà sọ àwọn èèyàn dà ni. As of today, ẹgbẹ́ tí mo bá ń ṣe show, máa ní Nigerian government ò ní wọná. Ọlọ́run ọba, Ọlọ́run tí máa jẹ́ lára àwọn màláìkà tó máa ń pín iná, pín àlùjọ náà, Nigerian government ò lè wọ iná. None of Nigerian politicians ló máa wọ iná. Why? Wọn ò lè wọná now because wọ́n jókòó, wọ́n wò ó wípé àwọn wo làwọn ń ṣe ìjọba lé lórí. Wọ́n pé many people táwọn ń ṣe ìjọba lé lórí, wọn ò ní àlàáfíà tó nǹkan. Wọ́n wo weaking point yín, ibẹ̀ ni wọ́n ṣiṣẹ́ lé lórí. Báyé pariwo pé Nàìjíríà, nǹkan báyìí ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. The worst story tí mi ò rò bóyá mo lè ever gbọ́ láyé mi, tí máa fi kú láyé mi, ó wà lórí news lẹ́nìí, and I am not seeing people posting it. Ní èní 15th of May 2025, story tó worst jù tí mo gbọ́, tí mi tiẹ̀ lérò pé mo lè gbọ́ ní ayé mi, ó wà lórí kí lórúkọ ẹ̀, lórí àwọn newspaper lẹ́nìí, and tó mú Nigeria newspaper gbé, it shows pé òótọ́ ni news tí wọ́n ń sọ. And Nigerians will still campaign, will still dance láti tẹ̀lé àwọn olóṣèlú wọn. Ẹ bí mi pé kí ni news náà tó kó máa shock many of you. Ní àgbákò àgbákò ìròyìn burúkú ni. Last month kan náà pariwo pé wọ́n jí obìnrin kan gbé, wọn ló lóyún.